Ọba tàdẹ̀jẹ̀ wọn ìgbà wa láfíra wá jọba, kò sọ́ba lọ́run. Ó ní àparò kan ò ga jù kan lọ, àfẹ́rí tó bá gorí ebè. Onítọ́jú iṣẹ́ rẹ̀ ìjọ mímọ́ lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀, ojú ń wo iṣẹ́ gbogbo wa. Àwọn èèyàn máa burú, and the leaders who misleaded Nigerians are many. We did since independent and a good leader. Ó dùn wá gan-an. Ojoojúmọ́ ọ̀pá oríṣiríṣi náà fi ń nà wá. Wọ́n á fọ̀pá petrol nà wá, wọ́n á fọ̀pá agric nà wá, wọ́n á fọ̀pá Boko Haram nà wá. Wọ́n á kò sí nǹkan. Even Tinubu ló máa sìnkú gbogbo àwọn wọ̀nyí. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. By the way, ṣé wọ́n ronú ni? Buhari ṣe 8 years, gbogbo wọn ṣe 8 years. Ṣé Yorùbá kan tó wá débẹ̀ ló máa ṣe 4 years, ọmọ lọ́lé? Báwo ló ṣe kọ́ kó tó wọlé? Ó difficult kó wá jòkó sí di steering tó ń sìn ìwọ̀wọ̀ mọ́tò, kí mẹkáníìkì ẹ tó bá service mọ́tò tán, tó lò ní gbé mọ́tò lọ, kọ́kọ́rọ́ ti bọ́ sọ́wọ́ ẹ̀, o ti fi mọ́tò sí, o ti start engine. Ẹ jọ sá, níbo ló ti fẹ́ tún di mọ́tò tó wind up mú? Wọn lọ́pọ̀lọ́, wọ́n fẹ́ fi pín owó wọn ò ń yó. Politicians ò kì í yó, wọ́n dàbí ẹ̀fọn mọ́ṣúárì ni. Ẹ̀fọn mọ́ṣúárì ò kì í jòkú, àwọn tó wá gbòkú ló máa tọmọ.
Kì í jòkó.
Ẹ kì í jòkó, no, no, no. Tó bá ti smell ẹ̀, ẹni mọ̀ pé ní ti lọ, ṣùgbọ́n àwọn tó wá gbòkú ló ń dúró dè.
Mọ́ṣúárì.
Á lọ ọ̀nà kò ní tìjú, ó lè ta mọ́ ẹ lábẹ́, ó lè ta mọ́ ẹ nínú, wàá máa lù á dá, òun náà máa dá padà. Òbí yóò ti ṣòro lẹ́yìn kò dẹ̀ rántí o. Wọ́n ṣe ń sọ kàlàkàlà ní ẹjọ́ pé orí wa ò pé náà ń àrònú bákan. Ẹni tó ní kó mọ́ lọ káyàn mọ́lé, kí lè ro ẹ̀ sórí Ìgbòho nígbà tó bá gbọ́pọ̀ ọ̀tá ẹ̀ kú? Ṣe bó lẹ́ẹ̀kọ́ lọ pẹ́ẹ́dìyẹ kó pẹ́ẹ́dìyẹ kó jẹ́ ní ipò tó fẹ́ kó wà lòún wà yẹn? Ẹ lè bú Ìgbòho náà, kí ló fẹ́ bú fún? Ṣé tó bá rántí Àdògán, Àdògán ọ̀rẹ́ ẹ̀ tó wá kí ń lé ẹ̀, tó bá rántí àwọn aláàfáà, ẹ bá àwọn èèyàn ibi tí wọ́n ti ń kírun, ẹ̀dẹ̀ pa àwọn ẹwọ́ wọn nú ẹ̀jẹ̀, kí ló dé? Kí ló dé? Ẹ tó kó gbogbo pàǹdùkú lọ sí Àbújá, ẹlẹ́kùn nílé Ìgbòho. Government of propaganda. Wọ́n tún ní kí wọ́n máa kí ni Ìgbòho dẹ̀ sọ? Ó lè má pa àwọn èèyàn mi, don't kill my people, that's what he said. Ṣé yẹn ló fi ṣe? Tóbìnrin bá réjò tọkùnrin pa, kò tí ì pọ̀ jù. So nǹkan tí Ìgbòho sọ, mi ò blame ẹ. Everybody is free to his opinion. Don't give anybody query. Wọ́n ṣe tiẹ̀. Ìgbà tó ò ṣe nǹkan tó ń query èèyàn, torí nǹkan téèyàn kan sọ ló ń torí ẹ̀já. Ẹ ṣe tiẹ̀ káàrí náà, kí ló wà lọ́kàn tiẹ̀? So alóore, I don't think kò sí nǹkan tó le. Then orí comment tí Tinubu, tí Ọbásanjọ́ kọ nípa Tinubu, ó ní if you are looking for tactician, if you are looking for a good politician, go to Bourdillon. Ṣé yẹn ti ṣe it's more or less
Endorsement.
Endorsement ni. Then àwọn tó ń sá ti bí torí El-Rufai ó fẹ́ mínísítà wọn ò fún, ló bẹ̀ sí tó di ọmọ ẹ̀dẹ̀sì tó wà ní gọ́ọ̀mẹ̀ntì o. Ṣé gbogbo ilé wọn ló fẹ́ wá síbẹ̀ ni? Then kò síbi tó bí òkè lọ sí mortuary nìkan ni ò tí ì lọ láti lọ jẹ́ káwọn tó wà ní mortuary mọ̀ pé òun lè sáàbù kú. Ló bẹ̀ sí gbé rice àtẹ̀ràn káàkiri. Ṣé bọ́n ṣe fẹ́ govern Nàìjíríà nìyẹn? Ṣé yẹn ló fẹ́ jẹ́ kí bitumen? Ṣé òbí mo yí àwọn tó wà ní Anambra nígbà tó ṣe governor ní Anambra, school mélòó ló ṣí? Ó lóun ti gbowó fáwọn school of nursing bẹ́ẹ̀ sì kó máa bá yẹn yí, torí gbà tí ìyàwó Tinubu ti lọ́bẹ̀, òun náà ti tó lọ́bẹ̀. Ẹ̀ káwọn yẹn dìbò fún Obi, ò lè wọlé l'Anambra. Lẹ́yìn tó bá rò pé òun máa tún kó vote àwọn Igbo àtàwọn traders wá sẹ́kọ̀ọ́, àwọn Igbo mọ nǹkan tó ju wọn rí lẹ́yìn ìbò tó lọ sí ní máa àní kọ́ wọn lọ́gbọ̀n àsọmọ àní kọ́mọdé má ṣe kí ni kó má ṣe abẹ́ tó tóbi bọ̀, tó bá ti nírun tó máa cover ojú ẹ̀, jẹ́ kó ti fẹ́ kí má nìṣó. Ó lè lóun náà ní eléyìí tó pọ̀ jù, bọ̀ tí irun ló má ta, torí iye irun tó ti dá mọ́bẹ̀ náà dá mọ́bẹ̀. So irun yóò lè jẹ́ stubborn grass àbí grass tí ò grow. So my brother, má tẹ̀ ronú lọ́bẹ̀. Ó ní because in the book of Isaiah 57:10, 11, 12, 13, 14, ó ní tòótọ́ tòótọ́ wọn máa kóra wọn jọ, ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi. That collation is God ò lọ́wọ́ sí. Ọlọ́run máa ń pa ẹ́. Àwọn gidi ò sí ń bẹ̀. Ṣàrẹ́gbẹ́sọdá lè yàn ẹni tó ṣe commissioner, tó tún ṣe governor, tó tún ṣe minister, tó ń ṣe tún pè wọlé láti attack Tinubu, tó náà tàn bá ní ẹ̀, wọn náà fi wọ inner caucus.
Tinubu dẹ̀ tún wá, ó tún nà wọ́n mọ́lẹ̀. Then wọ́n tún mú Amaechi, Amaechi tó jẹ́ Christian, wọ́n tún pé wọ́n lówó láwà nílé lórí, láwà nílé lórí láì lọ Mẹ́kà. Wọ́n tọ̀ ban yẹn. Wọ́n ti ban yẹn láti bẹ̀yẹn bẹ́yẹn. Ó tún lọ ní kí ló expect?
Kíyèsí, ní kíkójọ wọn ṣùgbọ́n
Wọn yóò kóra wọn jọ, kì í ṣe láti ọ̀dọ̀ mi.
Ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ̀.
Then when you look at the book of Act of the Apostle, Act of the Apostle 23 verse 13, 26:13, ó ní wọ́n ti fi èpè ja ara wọn, wọ́n ti ṣe ìmùlẹ̀ pé àní sùn, àní jẹun, àní kúrò bí ta wà yìí, wọ́n ti tàbá pa Paul. But at the end of the day, wọ́n rí ṣe. Then when you look at the book of Acts of the Apostle again, Act of the Apostle 4, from verse 16 to the end, only if the undertaking is of men, before many days it what? It will collapse. But that is not of God. It's not of a human being. Nobody can push it down. Act 4, Act 5, Act 6. Act 6, ibẹ̀ náà ti pàdé Stephen. Then when you look at the gang up, in the book of Daniel, Daniel 1 verse 6, Daniel 6 to 9, then Daniel 2 from verse 16, then Daniel 3 from verse 13 to the end, then Daniel 5, 1 to 8, Daniel 5, 4, verse 21 to the end, then Daniel 6, verse 1 to 5. Ó ní tá bá rí ẹnikẹ́ni tí ó bá gbàdúrà sí ẹni ọlọ́run kọ̀ọ̀kan, any God at this stage, ó ní a máa jù sínú ihò kìnìún. That was a gang up. That was a gang up. That is ADC gang up. Then at the end of the day, wọ́n gbé Daniel sínú ihò kìnìún. When it was midnight, because the king knew how important Daniel was. So ìgbà tó máa fi débẹ̀, tó pe Daniel, ní Daniel, Daniel, ní verse 24, 25, 26, 27. Ó ní Daniel, Daniel, ní ọba kẹ́mi ẹ̀ ogun, mo wà ń bí. Ẹ́ kìnìún yẹn ò pa, ó ní kò pa òun. Ó ní Olúwa ti pàṣẹ, ó ti bò lẹ́nu. Wọn ní òkè, ẹ jẹ́ ká lọ wo àwọn ọ̀rẹ́ níbi ADC tó ń pera wọn jọ, àwọn Rufai, àwọn gbogbo wọn ní kálukú wọn wá. Ẹ jẹ́ ká bóyá àwọn bóyá kìnìún ti gbà bọ̀dẹ̀ kò ṣe rán wọn sínú kìnìún yẹn, wọn ti délẹ̀. Agbádá náà fi dá wọn mọ̀, wọ́n pọ̀n wọ́n tú.
Nígbà tó ń lọ tán.
Ẹ sá àwọn jẹ wọn pátápátá. Daniel ẹ wọ́n rántí pé kì í ṣe pé bí mo fẹ́ jòkú, èmi náà máa kú. Bàbá mi máa, ìyá mi ti kú náà, ta ló fẹ́ fi ìyá ìkú jọ? Ta ló fẹ́ ṣoògùn àìkú fún mi? Ó máa kan gbogbo wa. Tẹbí òkùnú la fi ń gbé tìta. Tẹ bá ní ká lọ ṣàgírík tí Buhari dẹ̀ títí kò mọ̀ lé àwọn ọmọ Fúlàní lọ́wọ́ tó ń lé wa kí tó ń bá yàwó wa sùn lẹ̀. Ọlọ́run ló bá wa mú Buhari lọ. Kọ́lọ́run bá wa ṣe kí ni kó bá ṣe ní ṣíà bó ṣe mú lọ yẹn, because they are too wicked. And when you look at Isaiah 9 verse 16, he was telling us about his bad leaders. But his bad leaders. Yeah, in the Bible. Then Second Peter 2, 1 to 3, he said about bad leaders. Revelation 20 verse 10, about bad leaders. Wọ́n mọ̀, inú wọn ń dùn, wọ́n ṣe ń fìyà jẹ wá. Olúwa ti fún wa ní long rope. Dòró ṣàlàyé ẹ kì í mọ̀. Mo máa ń sọ fáwọn ọmọ ọ̀jọ́, o ò lè gbọ́ lẹ́nu mi pé k'Olúwa fún mi lẹ́mìí gígùn. Torí mo ti kà ní primary Proverbs 3:16 and 17. Only length of days is in your right hand. Then in the left hand, what you are going to become under heaven. That's what he told us. So automatically, why are we dragging again? Then John 3:27, ó ní ènìyàn kò lè róhunkóhun gbà bí kò ṣe pé a ti fún látọ̀run. And eléyìí tí wọ́n kàn dì mú yìí bẹ́ẹ̀ kó fẹ́ sọ̀rọ̀ lẹ́nu ni, torí ọ̀rọ̀ tí mo sọ lọ́dún yẹn kó tó méjì pé ẹ̀ tó ń pé àwọn journalist, àwọn blogger, bí wọn ò bá tìyàn pa, wọ́n tìyàn sí kòtò. Kì í ṣe ni mo ti nírú problem yìí. Torí ó béèrè lọ́jọ́ yẹn pé what happened? Mo wá ní kí wọ́n má gbàdúrà pé kókó jọ ó bó ṣe ń lọ yìí o, torí kò síbi tí àwọn ojú tó lé, kò síbi tó kì í dé, kò sẹ́ni tí ò mọ̀ wọ́n, ìlú mọ̀ ń ká ní láti cause trouble and confusion àti go slow. Ìwádìí pé èmi kọ́ ni mo sọ, journalist ẹnìyẹn ló sọ, òkè ẹ̀mí ló sọ pé kí wọ́n má gbàdúrà fún Nàìjíríà mọ́, torí bitumen Ondo State wọn ò jí, àwọn èèyàn ló kọ̀ tí wọ́n tap ẹ̀, and it can create job for 10,000 youth, but all the people in the hemisphere, they refuse to do this. Then when you look at what happened in Ajaokuta, we have the people can be working three shifts, but they refuse. Alaja Glass. Then when you go to Delta, when you see all what we have there in the The oil refinery and everything. Then if half of the refinery is in the hand of the Fulani and the Hausas, so what do you expect? And as they are making something, they are taking out of the country. You could remember when Babangida was on the throne, he bought truck tí wọ́n fi ń gbé epo lọ fáwọn distributor nígbà tí wọ́n àwọn NUPENG tó ń strike. Ó ní tó bá ti tẹ epo tó ń kọ́ máa dáwó padà, because we have mediocre any people that has no brain. That's a leader lójú ara ẹ̀. Wọ́n kàn fa epo yẹn bí omi. Wọ́n ti ń jẹ́po Nàìjíríà káàkiri everywhere, but láti fi àjẹ mẹ̀kúnnù. Àwọn tó wà ní òru ní Niger Delta, wọn ò róró mu. Then kí ló fẹ́ expect? OSOPADEC, then NDDC, gbogbo everything, gbogbo àwọn Fúlàní àti Hausa yìí náà ló ń head ẹ̀. Then wo NNPC lẹ́nu ọjọ́ 3 yìí, àwọn tó yẹ kó ṣe dáadáa, àwọn Fúlàní tó wà ń bẹ̀, wọ́n retire. Wo àwọn Abẹ́òkúta, àwọn ọmọ Oǹdó, àwọn Kwara tó wà ń bẹ̀, àwọn títí ẹni tó lọ́hùn ṣe àkàndá ọmọ Yorùbá yìí tó ṣẹ̀ wá tún gbogbo ẹ̀ tó. So àwọn tó lọ́hùn ti tò pé ó ń lọ yìí, wọ́n máa lọ. Ó kàn ti dàrú ni.
Ó lọ.
Tó bẹ́ẹ̀ ni, torí ó ní màá tẹ̀yìn lọ́rùn ẹ̀yìn ẹ̀dá ọmọ ráyé. Bàbá wa wò kí títí ó rántí orin Chief Commander. Ó ní ẹ dákun, ẹ fèyí kọ́gbọ́n, kò sọ́gbọ́n tó lè dá, kò sí ìwà tó lè hù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o, torí ilé ayé fún ìgbà díẹ̀ ni. Nǹkan tó dẹ̀ tó sọ, ọmọ ráyé, ẹ ṣe rere o, ire ló pé. Ire wo ni Buhari ṣe? Ire wo ni Abdulsalam ṣe? Ire wo l'Abacha ṣe? Ire wo ni Gowon ṣe? Ire wo ni gbogbo àwọn pípọ̀ yìí ṣe? Then ó ṣe wá ń sunkún ẹ crocodile tears ń sìn. Ẹ bó bá gbé òkà ẹ lára ẹ bá ti lọ dúró de Daura kan tó gbé cargo náà dé ń sìn, pé pẹ̀lú máa gbé wá ń sìn, wọ́n máa fààyọ lábẹ́ train, lábẹ́ plane, látọjọ́ tó ti gbé plane wá káàkiri. Ó mọ iye ta ná lórí Buhari, sickness Buhari. Tí Nàìjíríà bá ní kò ń yọ, ó tó bọ́jẹ̀tì ìlú kan, any country in Africa. Lórí bá ṣe ń rú kiri, rú kiri, rú kiri. Ìgbà kan náà lọ park plane wá sí London, táwọn Ìgbò bẹ̀rẹ̀ propaganda o, ó ti kú o, wọ́n sì sí di òro o, wọ́n sì sí Búkà o, wọ́n sì sí Saudi Arabia o. Kò sígbà tí má kú ò ní ṣe kí ni tí ò ní kú. Ẹni tí a pa àtẹni tó pa ní ọjọ́ kan, gbogbo wa máa ṣe kí ni, a máa pàdé nínú ilẹ̀. Plane yẹn ò kí ń kún, torí bó wá ṣe gbéyàn fìyà rẹ̀ jálẹ̀, ó gbéyàn fìyà jálẹ̀, torí èèyàn kí ń gbẹ́ kúrò lẹ́yìn ẹni tó kú. Tó bá ti gbọ́ àgbé bàbá rẹ̀, tó bá ti gbọ́ lu ẹ kìdìgbà kìdìgbà kìdìgbà, bàbá rẹ̀, àgbé àti Dubai àkànpọ̀ pé Island Club, Visible Club, gbogbo ẹ̀, ó yá, tent yìí nìyẹn, tent yìí nìyẹn. Ó yẹ ní tó bẹ̀rẹ̀, reception ti bẹ̀rẹ̀. Èèyàn kì í pẹ́ ní bẹ̀rẹ̀ grand tó bí reception, but it's okay, torí gbogbo yín sì kojú lọ́wọ́ sí bẹ́ẹ̀ ni kò dùn yín, kò dùn yín, ẹ̀kan fọgbọ́n yọ̀ ni. Bọ̀dá ẹ̀rẹ́ ni bá sọ̀rọ̀ ẹ bóyá ìjọba máa mú yín.
Wọ́n ti declare holiday báyìí pé ká sinmi lé.
Àti lọ́lídé tẹ́lẹ̀, ìdúkùdù náà máa fi ṣe òbò náà máa fi dó lọ́la àti dákọ̀ àti yẹn tí wọ́n lọ bí kankan.
Bàbá, ká tó máa lọ, a rí pé nínú ọdún yìí lára àwọn.